Ẹ ò lè fìyà jẹ Fúlàní ajínigbé, òfin wà nílùú. Èmi kọ́ mo sọ bẹ́ẹ̀ o. Ọmọ Yorùbá, ó shock yín, ó shock èmi náà. Kódà ẹni tó sọ̀rọ̀ yìí, olórí ẹni tó jẹ́ national president Sọ̀lúdẹ̀rọ̀ Hunter, Sọ̀lúdẹ̀rọ̀ Hunters, ẹgbẹ́ kan wà nílẹ̀ Yorùbá. A sọ fún yín pọ̀ dàlẹ́ pọ̀ nílẹ̀ Yorùbá. A sọ fún yín, àwa tá à ń sọ fún yín wípé ohun tẹ́ rí tí olóyè Sunday Igboho ń ṣe, ẹ rọra fi wọ́n lẹ̀ kọ́ máa ṣe bọ́ ṣe lè ṣe. Bí wọ́n ṣe ń ṣe yẹn gangan ló pè. Ọ̀nà tẹ́ rí tó lóye ń gbé gbogbo nǹkan gbà, mo fi Ọlọ́run búra fún yín, best way ni. Àwọn kan wà, wọ́n ń fojoojúmọ́ roko bó ṣe fẹ́ gbàbọ̀dè fọlóyè. Ọlọ́run dẹ̀ jù wọ́n lọ. Bóyá wà látijọ́ yìí, wọ́n pe máa kan ní, mo ti pàdé máa yẹn rí lẹ́ẹ̀kan tí mo interview wọn. Nínú ọ̀rọ̀ tó ń sọ náà kò you know now, wọ́n pe máa kan ní Mr. ẹni national president Sọ̀lúdẹ̀rọ̀, Ọba Nureni Akíntọ́lá. Mo máa play audio wọn fún yín kẹ́ gbọ́, kẹ́ lè mọ̀ pé ilẹ̀ Yorùbá, ọ̀dàlẹ̀ ti pọ̀ jù. Mo máa ń sọ, àwa Yorùbá, àwa ara wa ní problem ara wa. Tẹ́ bá gbọ́rọ̀ tí bàbá yìí sọ, nígbà tí mo gbọ́rọ̀ tí bàbá yẹn sọ tán, mo dẹ̀ káwọ́ sórí pé nílẹ̀ Yorùbá yìí náà, ní ilẹ̀ Yorùbá tá wà yìí náà. So bàbá yóò sílé látijọ́ yìí táwọn Fúlàní ń pààyàn, tó ń jí àwọn èèyàn gbé, tí wọ́n fi tipátipá bá àwọn èèyàn sùn. The same Ọ̀yọ́ State tí máa yìí wá yìí, àìmọye incident àwọn Fúlàní ajínigbé tó ti ṣẹlẹ̀ ń bẹ̀, tí máa yóò tó bẹ́ẹ̀ kò dún pẹ́kẹ́ pínkín, tí máa yóò tó ẹni tó ń dún. Now, àwọn Fúlàní wọ́n lọ ṣe àwọn nǹkan kan ní side ọ̀nà Gbòho, nǹkan kan ní Òkè Ògùn àṣehó. Àwọn Fúlàní yẹn, wọ́n ń dààmú àwọn èèyàn ń bẹ̀. Bàbá wa olóyè Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho Òòṣà, owó baba dami, ẹkùn ọkọ Fúlàní, àjànàkú kọjá mo rí nǹkan fìrí, tàbá rírin kaná rírin ẹmú ẹkì ẹran bí òrẹ̀ kọ́ igi mú jìnnà sórí gidi gan. Kábọ̀ sí ń bọ̀ sí irú àwọn bàbá yìí ló fà á tíjọba gan ò ṣe kí ń rí àwọn local security bí ẹni tó yẹ kó invest lé. Ẹ̀yin náà ẹ gbọ́rọ̀ tí máa sọ jáde. Nígbà tí mo gbọ́rọ̀ yẹn, ó ń sọ, ó dẹ̀ ń rùn létí. Bàbá yẹn ń sọ ọ̀rọ̀ yẹn, ó dẹ̀ ń rùn létí. Mo máa play audio yẹn fẹ́ yìí náà. Ohun tó bá wá yẹ, ẹ bá wa ṣe fún màá yẹn ní comment section. Bóyá àdúrà lẹ fẹ́ ṣe fún wọn ni o, bóyá ẹ fẹ́ ránṣẹ́ sí wọn ni o, bóyá ẹ fẹ́ kọ lẹ́tà sí wọn ni o, ẹ kọ gbogbo ẹ̀ sí comment section mi. Wọ́n máa rí program yìí, àwọn tó súnmọ́ wọn máa jù sí wọn. Ah! Kí la fẹ́ sọ ilẹ̀ Yorùbá dà nítorí Ọlọ́run? Kí la fẹ́ sọ ilẹ̀ Yorùbá dà, for crying out loud? Ah! Kí la mú wáyé? Kí la fẹ́ mú lọ? Ọmọ Yorùbá, ẹ jẹ́ ká lọ jáwọ́ ní gbogbo àwọn ìwà báyìí. Kódà ẹni tó bá tara lé ẹ̀ lọ́pọ̀ kò ní ríra lọ́wọ́n, kò ní ríra. Ọmọ tó sọ lẹ́nu ó sàpòyàkọ́. Mo dẹ̀ respect bàbá yìí, mo respect wọn gan. Ẹ máa rí i pé tí bá ń ṣe program, tí bá fẹ́ dárúkọ àwọn local security tí a nígbàgbọ́ nínú wọn, tí a fẹ́ jẹ́ kí ìjọba túbọ̀ ràn lọ́wọ́, ojoojúmọ́ mo máa ń dárúkọ Sọ̀lúdẹ̀rọ̀. Sọ̀lúdẹ̀rọ̀ tá a dẹ̀ ń sọ, mi ò rò pọ́ kọjá Ọ̀yọ́ State nìkan. I don't know. Ṣé audio yìí tí mo gbọ́ yìí, ṣé ẹlẹ́dàá mi á ṣàdúrà fún bàbá yìí? Mo máa play audio yẹn, máa gbọ́ o, kẹ́ lè mọ̀ pé olóyè Sunday Igboho, ẹ fi wọ́n lẹ̀ kọ́lọ́ máa darí wọn bọ́lọ́ ṣe ń darí wọn.
Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ni wọ́n jáde ẹ, wọ́n support protest, wọ́n support protest, wọ́n tẹ́rẹ́, wọ́n ṣègbà, wọ́n ṣàwo. Ṣèbóhùn làwọn Nigerian Army ti fi síta nísìn pé tí Tinubu bá address àwọn citizen, tí protest bá fi lè escalate, pé army máa, pé army á take over ẹ, pé ṣé take over lọ́pẹ́ ni àbáwọn máa intervene. What does that mean? Ẹ wá sọ fún mi, tó bá jẹ́ pé olóyè ti jáde, ẹ kẹ́ ẹ mọ oríṣiríṣi nǹkan tó ti máa yí mọ́ wọn lẹ́sẹ̀. Irú àdó olóró tí wọ́n rí ní ẹ̀yìn barrack yẹn, ó kún ọ̀la ni wọ́n ti lọ gbé síbẹ̀, ni wọ́n ti gbé síbẹ̀ ìrọ̀lẹ́, táwọn ọlọ́pàá dẹ̀ dictate ẹ̀. Automatically, wọ́n á ní olóyè ló gbé síbẹ̀. Àìmọye kan tí wọ́n tiẹ̀ lè sọ náà. Ọ̀rọ̀ tí màá sọ lúdẹ̀rọ̀ sọ yìí, ó mà ṣe o, ó mà ṣe o. Ǹjẹ́ bàbá yìí, ṣé wọ́n mọ̀ nǹkan tí wọ́n sọ yìí ṣá? So kí Fúlàní máa pa wá lọ, kó máa jí wa gbé lọ, kó máa pa àwọn àǹtí wa, kó máa fi tipátipá bá àwọn obìnrin wa sùn, kó máa gba ransom lórí wa nílẹ̀ bàbá wa, káwọn àgbẹ̀ má lè dáko. Àbí ẹ mọ̀ pé protest wọ́n pariwo up and down yìí, àìjẹ́ káwọn àgbẹ̀ dáko lẹ̀ Yorùbá ni? Àgbẹ̀ péréte bíi 10% ló ń dáko nílẹ̀ Yorùbá out of 100%. Inú 10% yẹn, 8% yẹ, Ìbàràpá àti Gàngán ni nìkan ni wọ́n ti ń dáko successfully, tí wọ́n bí aláya Fúlàní dá kí wọ́n wá bẹ́ẹ̀, kí wọ́n wá disturb wọn. Wọ́n tiẹ̀ ní débẹ̀. Kí ló ń wá káàkiri? Ẹ wo ṣẹ́ ńlá bàǹtàbàǹtà tí olóyè Sunday Igboho ṣe síbẹ̀ yẹn, tí wọ́n ṣe sọ́pọ̀lọpọ̀ àwọn ibi ní Òkè Ògùn àti Ògùn àkàtà obì kọ̀ọ̀kan náà ní Ògùn State. Kí máa sọ̀lúdẹ̀wẹ̀ wá jáde, ẹ̀yin tó jẹ́ pé ẹ wà ń lù, gbogbo nǹkan ń ṣẹlẹ̀, ẹ rí kọ̀ọ̀kan sọ sí, ẹ wá ń jáde ń sìn, ẹ wá ń ṣe bẹ́ẹ̀ ni pé ẹ nífẹ̀ẹ́ ilẹ̀ Yorùbá. Ṣẹkọ̀ fẹ́ fún lóyè gba star ni, àbẹ́fẹ́ fi wọ́n popular? Èwo ń bẹ̀? Ṣẹfẹ́ fi wọ́n popular ni, àbẹ́fẹ́ fi wọ́n mọ̀yàn, àbẹ́fẹ́ jẹ́ kí governor notice yín? Ẹ mọ̀ pé tẹ́ bá ti dárúkọ Ìgbòho, pépà máa gbé. Ẹ ti mọ̀ pé tẹ́ bá ti dárúkọ Ìgbòho, gbogbo ayé ló máa fẹ́ gbọ́ nǹkan tí ẹ bá ń sọ. Bàbá, nǹkan báyìí, àwa ọmọ Yorùbá a lòdì sí, a ò fẹ́ láàrin àwa ọmọ Yorùbá mọ́. Ẹnu kan ni gbogbo àwa ọmọ Yorùbá ní. Ẹnu kan tí a dẹ̀ ní ló fà á tá a ṣe fi bàbá wa olóyè Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho Òòṣà, owó baba dami, ẹkùn ọkọ Fúlàní, general actor gbogbo ilẹ̀ Yorùbá káàfàtà, ọ̀rìnkílẹ̀ mítìtì, tá ń jọ máa kó apá níwájú ọmọ bàbá. Ẹ ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́. Ọ̀pọ̀rọ̀ tẹ́ sọ yẹn, àwa ọ̀dọ́ ilẹ̀ Yorùbá, ẹ disappoint wa. Mo máa play audio yẹn ṣe, ẹ máa gbọ́ o. Ẹ disappoint èmi personally, ẹ disappoint mi pé ẹ lè ta olóyè lẹ́nu. Kò jẹ́ kí ó rí bẹ́ẹ̀ rárá. Ẹ̀yin fún ara yín dẹ̀ mọ̀, ẹ mọ̀ pé jagunjagun yàtọ̀ sólú ọdẹ, ẹ mọ̀ pé jagunjagun yàtọ̀ sí janujanu. Bàbá, mo wá sọ ilé kí ẹ lè mọ̀ pé gbogbo àwọn tá à ń ṣe Yorùbá Nation gbọ́ ọ̀pọ̀ tí ẹ sọ ni, kẹ́ ẹ lè mọ̀ pé a gbọ́ arípẹ́ lọ yọ sọ ní radio station kan ni, but àwa bá yín gbé sí gbogbo ayé, kí gbogbo àgbáyé kí wọ́n lè gbọ́ nǹkan tẹ́ sọ, kọ́ lè mọ̀ nǹkan tẹ́ sọ, kọ́ lè mọ̀ bí tẹ́ tò sí. Torí àwọn máa ń promote yín dáadáa. Mo máa ń promote Sọ̀lúdẹ̀rọ̀. Mi ìdẹ̀gbà wá ń kọbọ̀ rí lọ́wọ́ yín tàbí ọwọ́ anybody. Ẹ̀yin tá ń dárúkọ máwọn security tí wọ́n ń ṣe dáadáa, kẹ wá gbọ́ nǹkan tẹ́ sọ lẹ́nu. Àbà bàbá, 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 ó kù díẹ̀ káàtó, ó kù díẹ̀ káàtó. Ẹ̀dẹ̀ mọ̀kọ́tọ̀tọ̀ lọ̀rọ̀ pé ó jura wọn lọ gidi gan gan. Sọ́mọ jìnnà sílẹ̀. Ah, kí lẹ́ fi ṣeré yìí, bàbá? Kí lẹ̀ ń dá sí yìí? Kí lẹ̀ ń dá sí yìí, bàbá?
Kí lẹ̀ ń sọ yìí? Ẹ ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ o. Ẹ jẹ́ n play fún wọn. Mo fẹ́ kí ẹ gbọ́. Tí bá ti ń play kínní yìí, ẹ jọ̀ọ́, ẹ kọ sí comment section: ṣé bàbá ṣe ń play ẹ̀, ká máa analyse ẹ̀ ni, àbí kí n jẹ́ kó play tán kí n tó padà sọ anything? Comment section ni mo fẹ́ máa wò báyìí. Ok, analyse it. Ok, analyse it, analyse it, analyse it, play it, play, analyse. Ok, mo ti rí comment tó pọ̀. Now, ẹ jẹ́ n bẹ̀rẹ̀ sí ní play ẹ̀.
Jíìyàn gbé pamọ́ béèrè fowó, ní máa jíìyàn gbé dá, nípa mímáa jíìyàn gbé pamọ́ béèrè fowó, nípa mímáa jíìyàn gbé dáni lóró, nípa mímáa hùwà ipá àtàwọn ìwà ẹlẹ́gìrì míì ní ilẹ̀ káàárọ̀ àjíire tá a mọ̀ sí South West of Nigeria. Ẹni tí í ṣe agbẹnusọ fún ikọ̀ tó ń fẹ́ ìdẹ̀rùn fún ilẹ̀ Yorùbá, Sunday Adéyẹmọ, tí gbogbo ayé mọ̀ sí Sunday Ìgbòho, olótún ti fi iṣẹ́ kan sí ìgboro ayé wípé kí gbogbo àwọn karambà ní darandaran, pàápàá àwọn darandaran Fúlàní tí ń daran daran, pé kí wọ́n kó ilẹ̀ Yorùbá o. Ó fi notice ó síta lẹ́nu lọ́lọ́ yìí. Wọ́n ní notice tọ́wọ́ ẹ̀sẹ̀ fi síta ìní ọ̀jẹ̀ ẹlẹ́ẹ̀kejì. Bẹ́ẹ̀ ni eléyìí tó fi síta lẹ́nu lọ́lọ́ yìí nígbà tí Ajàfẹ́tọ̀ọ́ ilẹ̀ káàárọ̀ àjíire, olóyè Sunday Ìgbòho, tí ó ṣàlàyé ìdí rẹ̀ tí ilẹ̀ Yorùbá fi nílò àlàáfíà àti ìfọ̀kànbalẹ̀ ju pé kí àwọn èèyàn kan wá tẹ̀yìn máa gbérù á, wọn a máa dá wa lóró, ṣe wá báṣubàṣu bọ́sẹ̀ tí í ṣojú nínú ilẹ̀ Yorùbá.
Ẹ máa gbọ́ o.
Èyí tó fàárẹ̀ o tó fi ní gbogbo wọn pátá kí wọ́n fi lólẹ̀ fún wa. Àmọ́ nínú ìròyìn tí wọ́n kọ ní òwúrọ̀ yìí, gẹ́gẹ́ bí mo ti ń kà á bọ̀ yìí, wọ́n ní àwọn lẹ́gbẹ́lẹ́gbẹ́ lọ́gbàlọ́gbà tọ́rọ̀ wọn kan ilẹ̀ Yorùbá, tọ́rọ̀ ilẹ̀ Yorùbá sì kàn wọ́n dáadáa. Wọ́n ní gbogbo wọn ni wọ́n ti bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ pé lóòótọ́ àwọn faramọ́ àwọn nǹkan kan, àmọ́ èèyàn gbọ́dọ̀ rọra ṣe. Nínú fọ́nrán kan, Ọláyọmí Kòìkí ló kọ Sunday Ìgbòho, ọjọ́ 15 oṣù keje, July 15, 2024, òun náà ni ó sọ̀rọ̀ sókè ní nǹkan bí aago 6 ìrọ̀lẹ́. Ó ní kí gbogbo Fúlàní tí ń gbé ní Òkè Ògùn àtàwọn tí wọ́n ń bẹ nínú igbó pátápátá tí wọ́n jí ìyàn gbé, òun sọ̀rọ̀ olóko Sunday Ìgbòho pé báyìí báyìí kí wọ́n kú mbẹ̀. Ó ní Sunday Ìgbòho ní òun ó tẹ̀síwájú láti máa ṣe iṣẹ́ ìdáàbòbò àti sọ fún àwọn èèyàn òun kí wọ́n kò nínú bí wọ́n fara há sí ní agbègbè Òkè Ògùn àti ní Kìṣí. Ó ní kí gbogbo àwọn darandaran tí wọ́n ń daran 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 hàn lulẹ̀ mọ̀ kí wọ́n mọ tí wọ́n ṣe nírúfẹ́ àsìkò yìí o. Kí àwọn, ó ní wọ́n ṣàlàyé pé àwọn gómìnà ilẹ̀ Yorùbá, wọ́n kàn ń wò sùn ní láì máa tọ́kàn. The governors are so helpless. English ìròyìn yẹn nínú fọ́nrán ni ó ti jáde sígboro. Àmọ́ tí wọ́n wá kọ ni pé Afẹ́nifẹ́re láti pàṣẹ akọ̀wé fẹ́tò gbogbo, National Organizing Secretary ẹgbẹ́ òun, Àbágùnkọ́lé Ọmọlúlú, òun náà ni wọ́n ti sọ̀rọ̀ wípé lórí ọ̀rọ̀ Sunday Ìgbòho, wọ́n ní a gbọ́dọ̀ ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́. Wọ́n ní lóòótọ́ àwọn karambà ní ẹ̀dá tí wọ́n fara wọn há sínú àwọn igbó àti jù gbogbo tí ń bẹ nílẹ̀ Yorùbá tí wọ́n sì ń dá wa lóró, wọ́n ní wọ́n gbọ́dọ̀ jáde bí Sunday Ìgbòho bó ṣe sọ lóòótọ́. Sunday Ìgbòho, a sì gbàgbọ́ pé ó látìlẹ́yìn àwọn kábíyèsí kábíyèsí fúrúfẹ́ ìpè yìí, torí pé ilẹ̀ wa ni, a sì gbọ́dọ̀ wó ní ìran, torí pé ẹ̀dákẹ́dá tí wọ́n bá fẹ́ sọra rẹ̀ di ẹranko ṣe ènìyàn láti máa bá ẹ̀dá ènìyàn gbé, tó sì ń ṣiṣẹ́ ẹranko bíi máa dẹ̀jẹ̀, máa tàjẹ̀ sílẹ̀, máa jínigbé, máa hùwà ipá, ah, enough is enough. Àmọ́ káṣá ṣe ní pẹ̀lẹ́pẹ̀lẹ́. Ẹ wá máa gbọ́ o, àwọn
Now, ẹ gbọ́ nǹkan tí wọ́n ní ṣe, nǹkan tó ní ṣe Sunday Igboho ṣe nìyí o. Ẹ tí gbọ́ nǹkan tí máà tí mò ń sọ yìí, tí mo torí wọn jáde yìí, tí wọ́n jẹ́ national president Sọ̀lúdẹ̀rọ̀, Ọba Nureni Akíntọ́lá Ọ̀ṣun, nǹkan tí wọ́n sọ, ẹ kẹ́ máa gbọ́ nísìn. Olóyè Sunday Igboho sọ wípé gbogbo àwọn Fúlàní tó ń jíyàn gbé, tó ń fi tipátipá pààyàn, tó ń fi tipátipá bá àwọn èèyàn sùn, kó fi gbogbo Òkè Ògùn sílẹ̀, kó fi gbogbo ilẹ̀ Yorùbá sílẹ̀. N tó lóyè Ìgbòho sọ nìyẹn.
Bàbá yìí, wọ́n dẹ̀ jáde, wọ́n sọ̀rọ̀ ilẹ̀kùn. Díẹ̀ nínú ọ̀rọ̀ tó sọ, màá play ẹ̀ fún yín sìn. Ẹ lè fi mọ̀ pé àwa ọmọ Yorùbá, a ní láti bẹ̀rẹ̀ sí ní yẹra wa wò lẹ́yọ kọ̀ọ̀kan. Bàbá yìí jáde, wọ́n sọ àwọn ọ̀rọ̀ kò bá kùn gbé. Bàbá tó jẹ́ pé nígbà tí ọ̀rọ̀ Ìbàràpá àti Ìgàngán ṣẹlẹ̀, níbo ni bàbá yìí wà? Sẹ́ríkì Sálíù tó ń fojoojúmọ́ jí àwọn èèyàn gbé, tó ń fojoojúmọ́ pa àwọn èèyàn, kí ni national president Sọ̀lúdẹ̀rọ̀ yìí ṣe sí? Ìgbà tí wọ́n lọ pa wọ́n ní Wèrèlé, tí wọ́n lọ pa wọ́n ní ìlú yẹn pẹ̀, kìlú yẹn pọ̀ gan, tó wà lọ́ndà Ọ̀yọ́ State, tó jẹ́ pé tí wọ́n ti pariwo síta pé kólóyè Ìgbòho ràn àwọn lọ́wọ́. Bàbá Sọ̀lúdẹ̀rọ̀ yìí má wà láyè, ẹ mà kú bàbá. Ẹ dárúkọ bí ẹyọ kan ṣoṣo tí ẹ ti lọ rí lórí ọ̀rọ̀ wọn jínigbé, wọn jínigbé yìí. Ẹ wà lọ́yọ́ State, ẹ rí kankan ṣe sí nǹkan tó ń ṣẹlẹ̀. Ẹni tó tún jọmọ ọkọ ilẹ̀ Yorùbá, tó jẹ́ bona fide ọmọ Ọ̀yọ́ State, wọ́n jáde, wọn ní kí gbogbo èèyàn fi Ọ̀yọ́ lẹ̀ o. Wọ́n ní àwọn tó ń jíyàn gbé, àwọn tó ń pààyàn, tó ń fi tipátipá báyàn sùn, wọ́n ní kó fi Ọ̀yọ́ State sílẹ̀. Bàbá ìwà jáde, wọ́n wá ní ìlú tó lófin ní Nàìjíríà, a ò gbọ́dọ̀ máa take law to hand. Ìlú tó ní lórí ẹwẹ́, má jẹ́ kí n sọ̀rọ̀, ẹ jẹ́ n play ẹ̀, ẹ jẹ́ máa play ẹ̀ lọ kẹ́ gbọ́ nǹkan tí wọ́n sọ.
Ọdẹ akọni àbí ọdẹ kọ́ni hunters?
Ọdẹ akọni.
Ok.
Ẹ máa gbọ́ o, ẹ máa gbọ́ o.
Ọ̀rọ̀ tí wọ́n ó yàtọ̀ sí tí Sunday Ìgbòho àtàwọn tó fara mọ́ tí wọ́n sọ. Ẹni tí í ṣe alága gbogbogbò, national president fún Sọ̀lúdẹ̀rọ̀ Hunters Association, Ọba Nureni Akíntọ́lá, ni wọ́n sọ wípé Ààrẹ Bọ́lá Tinubu ní kí wọ́n fún láàyè láti yanjú ọ̀rọ̀ ọ̀hún, kì í ṣe pé ká máa
Kọ́ fún Ààrẹ Bọ́lá Tinubu láàyè láti yanjú ọ̀rọ̀ ọ̀hún. Ṣé Tinubu máa kúrò l'Àbújá, ọmọ wa wọnú gbó ti Fúlàní àbí? Ṣèbí ara security lẹ́yìn tẹ́ bá ṣe ẹ ṣe fún Tinubu ni. Kí ló dé tẹ̀yìn ò jáde kẹ́ tackle insecurity? Kí ló dé tẹ̀yìn ò jáde kẹ́ kó tàwọn Fúlàní wrong? So báwọn Fúlàní ṣe ń pààyàn yẹn, ó wà constitutional. Báwọn Fúlàní ṣe ń jíyàn gbé yẹn, ó wà constitutional. So kò sínú òfin Nàìjíríà pé èèyàn lè defend ara ẹ̀ àti property ẹ̀. Kò sínú òfin Nàìjíríà mọ́ pé èèyàn lè di pé àwọn aráàlú lè defend ara wọn. Bàbá ẹ̀, kí ló ń ṣe yín? Kí ló ń ṣe yín, bàbá yìí? Èmi personally, mo máa ń respect yín gan. Ń tẹ́ ṣe yìí, ẹ disappoint gbogbo ọmọ ilẹ̀ Yorùbá. So Fúlàní tó wà nígbó, tó ń jí àwọn èèyàn gbé, tó ń pa àwọn èèyàn, tó ń fi tipátipá bá àwọn èèyàn sùn, tó bá jẹ́ pé àwọn Fúlàní ti pa kọ́nà àwọn family yín, tàbí kí wọ́n ti mú kọ́nà àwọn ọmọ yín kọ́ bá a sùn, ṣé nu yá? Ṣé ẹ̀ máa sọ̀kọ́ tí ẹ̀ ń sọ yìí? Ṣé ẹ máa sọ̀kọ́ tí ẹ̀ ń sọ yìí? Àwọn tó bá èèyàn wọn sùn, tó jí àwọn èèyàn wọn, tó pa wọ́n, tí wọ́n gba ransom, tí wọ́n tún pa wọ́n, ṣé wọ́n lè ẹ̀fà sọ̀rọ̀ ọ̀rọ̀ tẹ́ sọ yìí? Ọ̀rọ̀ tẹ́ sọ yìí, ṣé ẹ rò kí ẹ tó sọ ṣá? Ó dá yín lójú pé ẹ rò àbà àgbàlagbà nìyí. So bó ṣe ń pa àwọn èèyàn ní gbogbo ilẹ̀ Yorùbá yẹn tẹ́ yín lọ́rùn, báwọn Fúlàní ṣe ń jí àwọn èèyàn gbé lọ́tùn lósì, ó tẹ́ yín lọ́rùn. Ẹ Mr. Nureni, Mr. Akíntọ́lá, tó bá jẹ́ pé irú ẹ̀ ti ṣẹlẹ̀ sí yín tàbí kan náà àwọn ọmọ yín, Olóyè Sunday Igboho wá sọ pé ẹnìkan ṣoṣo táwa mọ̀ ilẹ̀ Yorùbá nìyẹn tí ó lè ṣàánú wa. Tẹ́yìn náà bá lágbára bákan bákan, kẹ́ prove ara yín, a máa promote yín. N tó jẹ́ kẹ́ ṣe gẹ́gẹ́ bí local security, ẹ ṣe. Ẹni tó tún wá ń ṣe, ẹ tún wá ń ta lẹ́nu. Kò dáa, kò dáa bàbá, kò dáa. Ẹ káàánú àwọn tí wọ́n ti pa nípakúpa.
Níbo ni wọ́n ti ẹ wo kẹwo Dr. Fatai Aborode? Nígbà tó pa Dr. Fatai Aborode, kí lẹ ṣe sí? Nígbà tó pa ọkọ olóyún, kí lẹ ṣe sí? Nígbà tí wọ́n pa Mr. Gbénga tó wá láti Amẹ́ríkà, kí lẹ ṣe sí? Dr. Fatai Aborode, wọ́n lọ ṣiṣẹ́ nílùú òyìnbó, wọ́n kówó dé, wọ́n wá invest, wọ́n dáko lọ, wọ́n gbà àwọn èèyàn ṣiṣẹ́, wọ́n ṣe oríṣiríṣi. Fúlàní dẹ̀ mú wọn, ó dẹ̀ pa wọ́n. Kí lẹ ṣe sí? Kí lẹ ṣe nípa ẹ̀? Ẹ bàbá, ṣé torí pé yìí ní security tó ń secure yín? Ṣé torí pé àwọn ọmọ yín ní security tí wọ́n ń ṣọ́ wọn? Ṣé torí pé yìí wà secure tó yẹ wà secure? Kò yẹ kó máa rí báyìí, kò yẹ kó rí báyìí rárá. Ẹ jọ̀ọ́, bá mi send fídíò yìí sí gbogbo ọmọ Yorùbá káàkiri àgbáláyé, káwọn náà wá rí i, kí wọ́n mọ̀ pé the enemy are within, pé ẹ̀yin ọ̀tá wà láàrin wa. Torí nǹkan tẹ́ ṣe, èmi rí yín bí ọ̀tá Yorùbá ni. Ẹnìkan ṣoṣo tí gbogbo wa mọ̀, tí a mọ̀, ẹlòmíì lè wà o, bọ̀ àìtí rí ẹnìkan ṣoṣo tí àwa Yorùbá mọ̀ pé ó tó tí Ọlọ́run lò, ta mọ̀ pé Ọlọ́run lò láti fi gbèjà wa, kò kọjá olóyè Sunday Igboho. Tẹ́yìn náà bá níṣọ lápá, ẹ jáde náà. Ẹ̀yin tẹ̀lẹ̀ lè ṣe constitutional kílẹ̀tì ẹ̀ ṣe. Tẹ́ bá ní wọ́n ń ṣe in an illegal way, ẹ̀yin ṣe constitutional náà, ẹ ṣe legally. Ó ti lé lọ́dún 3 tí wọ́n ti ń pààyàn ní Òkè Ògùn. Mélòó lẹ ti múnú àwọn Fúlàní yẹn? Kí lẹ ti rí ṣe sí? Ẹni tí Ọlọ́run tún wá ń lò fún wa, á máa ṣe o. Màálù kú sílùú àìlọ́bẹ̀, ó máa ṣe o. N tó déré ló ní àwa ní ká wá rò náà. Anyway, wọ́n nà wọ́n tẹ bá rí òòṣà tí ó bá ṣe tó dé tó ní aróhùn, ṣe lè sọ ohun tí ẹ sọ yìí abẹ́ òkú wọn ti ó máa ṣe Yorùbá. Ọlọ́run á ṣàánú wa díẹ̀díẹ̀. Ọlọ́run á bá wa yí ọkàn gbogbo ẹ̀yin èèyàn padà tó yẹ ká máa gbọ́ lọ.
Kọ́ ni hunters.
Wọ́n ní akọni.
Ok, hunters, ok. Wọ́n ní ọ̀rọ̀ tí wọ́n ó yàtọ̀ sí tí Sunday Ìgbòho àtàwọn tó fara mọ́ tí wọ́n ń sọ. Ẹni tí í ṣe alága gbogbogbò, national president fún Sọ̀lúdẹ̀rọ̀ Hunters Association, Ọba Nureni Akẹ́tọ́lá, ni wọ́n sọ wípé Ààrẹ Bọ́lá Tinubu ní kí wọ́n fún láàyè láti yanjú ọ̀rọ̀ ọ̀hún. Kì í ṣe pé ká máa mú ìdájọ́ jáde láti inú ọkàn ara ẹni wá sọ́wọ́ ara ẹni. Ìdájọ́ ojú ẹsẹ̀, ìdájọ́ ojú ọwọ́ kò lè work o, torí pé ìlú tí ó ní òfin lélẹ́yìí, ẹnìkan kò sì lè bọ́ síta kọ́yọ sí gbọ̀ngbọ̀ kọ́ mọ̀ pé báyìí lòun ó ṣe nǹkan láìsí pẹ̀lú lọ́gbàgbára wọ̀. Àwọn ikọ̀ akọni ọdẹ Sọ̀lúdẹ̀rọ̀ ní alófin ní Nàìjíríà o, òfin ò sì gbé agbára wọ ẹ̀dákẹ́dá àbí ẹnikẹ́ni láti máa dárú ìgbésẹ̀ ń gbé. Ẹ̀yìn Sunday Igboho, òdìdẹrẹ́ lẹ́yìn òkun, àlùkò lẹ́yìn ọ̀sà, bọ́ ọ bá jòǹgbé kọ́ ọ má jòǹgbé pé ìgbésẹ̀ tí ọba tó fa yánpọnyánrin àbí kí ní yanaki nírúfẹ́ àsìkò yìí.
Ẹ ti gbọ́ nǹkan tí wọ́n sọ.
Ìròyìn yẹn pọ̀ o, torí yín ló jẹ́ kí èmi ọkàn kà díẹ̀.
A padà sọ pé kí ẹ bọ̀ wá Yorùbá Dictionary.
All right. Ok, èmi ò gbé èkó tó nǹkan.
Ẹ ti gbọ́ nǹkan tí bàbá yẹn sọ. Ṣẹ̀rí pàwọ́ Yorùbá burú gan. Ẹ kà díẹ̀ ka ìpolówó ọjà lọ.
Láàólà Bitter Tea, ẹkùn tí ń wọ̀yá àjà pẹ̀lú àwọn kíndìnrín tó ní stone nínú, ìyẹn kidney stone, yóò melt ẹ̀ tẹ́sí yádànù nínú àgọ́ ara yín. Òun kan náà ló ṣiṣẹ́ fún liver, ìyẹn àìsàn jẹ̀dọ̀jẹ̀dọ̀. A sì tún máa ṣiṣẹ́ fún heart, ìyẹn ìṣòro àìlèmí sókè sódò dáadáa. Láàólà Bitter Tea ló tún ṣiṣẹ́ fún ìfúnpá gíga, ìyẹn high blood pressure. Bákan náà, gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá ní ìṣòro ìsétọ̀ tí a mọ̀ sí prostate cancer, gbogbo àwọn àìsàn tá a là kalẹ̀ yìí pátápátá, òun ni Láàólà Bitter Tea yóò bá wà yá àjà ìṣòro ara ríro ńkọ́. Láàólà Bitter Tea òun ni kẹ́ ẹ gbẹlura láti wá rí egbòogi Láàólà Bitter Tea rà, àbí tẹ́ ẹ bá fẹ́ mọ ibi tí wọ́n tẹ̀dó sí, ẹ message wọn lórí àwọn WhatsApp numbers yìí: +447424527137, àbí àwọn Nàìjíríà numbers yìí: 08033194355 tàbí 08026265000. Kò bára rí ẹ̀rí inú ẹ̀jẹ̀ ti kàn jẹ̀gbọ̀n lọ́wọ́ Láúláú Bitter Tea, gbẹ̀lura kò rí yàtọ̀ bẹ̀.
Ẹ káàbọ̀ padà, ẹ̀yin ènìyàn wa. Láàólà Bitter Tea, ó jẹ́ iléeṣẹ́ tó ń ṣe àwọn àgbo ìbílẹ̀. Bóyá ẹ fẹ́ pẹ́ lórí ẹ̀, àdódùn, ẹ fẹ́ anything tẹ́bọ̀ pàgbára àgbo lè kà, ẹ pè Láàólà Bitter Tea. They deliver all over the world. Ẹ ká fìyẹn sí ẹ̀gbẹ́ kan. Ẹ wo bàbá yìí, ẹ gbọ́ àwọn ọ̀rọ̀ tí wọ́n sọ yìí. Èèyàn kan ò lè jáde síta kó wá máa bàbá ń anything tí Chief Sunday Igboho bá sọ, gbogbo àwa ọmọ Yorùbá lẹ sọ, gbogbo àwa ọmọ Yorùbá la sọ. Ẹ̀yin èèyàn, kí bàbá yìí lè mọ̀ pé lóòótọ́ lóòótọ́ àwọn pé àwa la sọ, ẹ bẹ̀rẹ̀ sí ni máa kọ sí comment section pé Chief Sunday Igboho is our representative. Ẹ máa kọ síbẹ̀, Chief Sunday Igboho is our mouthpiece, Chief Sunday Igboho is our freedom fighter, Chief Sunday Igboho is our mouthpiece. Anything tí Chief Sunday Igboho bá sọ, àwa ọmọ Yorùbá la sọ. Ntẹ́yìn bá sọ nìkan lọmọ Yorùbá ò sọ. Eléyìí tẹ́ sọ yìí, ẹ̀yin àti family yín lẹ ní, ẹ̀yin lẹ sọ, àwa kọ́ la sọ. Àwa ọmọ Yorùbá ń fàsìkò yìí sọ wípé gbogbo ohun tí Chief Sunday Igboho bá ṣe, gbogbo ilẹ̀ Yorùbá ló ṣe. Ẹ máa kọ sí comment section. Àbà, kí ló dé? Ilé ayé àfọwọ́bà fílẹ̀, àfọwọ́bà lásánlàsàn fílẹ̀ nílé ayé. Àwọn Fúlàní ń pa wá, local security ní ẹ wọnú gbókè, ẹ lọ lé wọn. Ọ̀pá Dr. Fatai Aborode, ẹ rí kan ṣe fáwọn Fúlàní. Ọ̀pá ọkọ̀ olóyún, ẹ̀rí kankan ṣe sí o, Dr. Aborode, bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ nílẹ̀ Yorùbá kan náà yìí, ní Ọ̀yọ́ State lẹ́ńlẹ́ bíbà yìí. Ẹ mọ̀yà àwọn tí wọ́n ti sunkún jáde tí wọ́n ní Fúlàní ń pa àwọn. Ẹ̀yìn wà nílùú, àwọn àgbẹ̀ ò lè dáko lókè Ògùn. Ṣèbọ́ Ọ̀yọ́ lẹ́wà, Ọ̀yọ́ State lẹ́wà náà. Ẹ̀yin ò ṣe fún àwọn àgbẹ̀ ní security kí a mọ̀ pé yes, ẹ̀ ń ṣiṣẹ́ ìlú, àbí ẹ̀ẹ̀kẹ́ ẹ̀ ní boys tí ẹ lè pín sókè Ògùn? Ẹni tó tún wá ń ṣe lọ́fẹ̀ẹ́ lófò, tí ò gbowó, tí ò béèrè kankan lọ́wọ́ wa, ẹ tún fẹ́ máa discourage ẹ̀. Ẹ̀yin nu Ọlọ́run, ẹja dọ́dọ̀ bàbá Máyégún.
Olùsádé ní pẹ̀rẹ̀ abawọ́ tọ́lẹ̀tọ́lẹ̀ lọ́jọ́ tí iná bá fojú komi ní dákẹ́ ariwo ọ̀sẹ̀sẹ̀rẹ̀ ò gbọ́dọ̀ tẹ̀lẹ̀ bí ògòǹgò, bó bá rìn bí ògòǹgò sísẹ́ lẹ́sẹ̀ rẹ̀ ó sẹ́ ẹ̀yọ̀ ìkọlà ló lórí ẹ̀yọ̀. Olóyè Máyégún Aníkúlápó wọ̀lú jìgànjìgàn bí ẹkùn akọrabata òkúta baba aláwo tó ń dífá bí ẹni wẹjú. Gbogbo ayé bá gbóná lalala bí iná ajere, táwọn ìyá mi bá mi ayé ọmọ ènìyàn jìgìjìgì, tètè máa bọ̀ wá sọ́dọ̀ ọmọ oníṣẹ́ olúfẹ̀ olóyè Máyégún Aníkúlápó. Oṣùn òórùn sùmọ̀lú ló lé ọ kiri ojú oorun. Ogun àmúbọ̀n rere ní tiẹ̀ ní ìdí àìrọ́mọ bí lọ́mọ aráyé fi dì ọ́, ogun gbèsè láyé fi kẹ́ ìwọ ni, tàbí àmì ìkórìíra ní ń bẹ lára rẹ, àìsàn ọjọ́ pípẹ́, ogun ìdílé àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Tètè gbéra ńlẹ̀ kó dìde kàn sí olóyè Máyégún Aníkúlápó. Gbogbo ara kìkì oògùn abániyẹ̀ràwọ̀ ẹni wò abólórí bẹ̀rí. Fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé tàbí àyẹ̀wò nípa ogun tó ń ja ayé rẹ, pè sórí nọ́mbà yìí: 08023940939, 08023940939. Ìjì kìí jà kó gbé odó lọ, ìjì kìí jà kó gbé ọlọ lọ. A kì í borí olóńgbò ní mògún. Ìwọ ló rẹ̀ yọ̀ tá rẹ ló kọ́ lọ́wọ́.
Káàbọ̀ padà, ẹ̀yin ènìyàn wa. Bàbá Máyégún jẹ́ ògbóǹtarì babaláwo tí a ti gba ọ̀pọ̀lọpọ̀ ìdúpẹ́ lọ́wọ́ àwọn èèyàn from him. Ẹ pè wọ́n, nọ́mbà wọn ni wọ́n ti pè kọjá yẹn. Bóyá kẹfẹ́ ṣèwé ìgbélùú, Ẹ fẹ́ dira, ẹ nídìí àánú Ọlọ́run, ẹ̀yọ́nú, anything, ẹ pè Bàbá Máyégún. Ẹ fẹ́ tẹfá ni, ẹ fẹ́ anything, ẹ pè wọ́n. He deliver worldwide. That is just by the way. Bàbá yìí, ẹ wà nílùú, ẹni tó jẹ́ secretary àwọn àgbẹ̀, wọ́n dìdí sọ, wọ́n ròyìn kan tí Saliu fojú wọn rí. Sẹ́ríkì Saliu, wọ́n ròyìn gudugudu méje ẹ̀yà mẹ́fà ní ọ̀nà ọ̀yà tó fi ń jẹ àwọn ọmọ Ọ̀yọ́ State. Ẹ wà nílùú náà, ẹ ṣe protect wọn, ẹ ṣe protect àwọn àgbẹ̀. Iṣẹ́ tí Chief Sunday Igboho ṣe nílẹ̀ Yorùbá ló fà á tí ọ̀pọ̀lọpọ̀ wa tí a kì fi wà láyé. Bí Ọlọ́run nìkan ló lẹ́mìí, ṣùgbọ́n èèyàn lọ́lọ́run máa lò. Nígbà tí kú dé bá gbogbo ilẹ̀ Yorùbá, Ọlọ́run gbé Chief Sunday Igboho dìde. Nígbà táwọn Fúlàní ń pa lógúnlógún, tó ń pa lọ́gbọ̀nlọ́gbọ̀n, ṣé ẹ̀sìn lù? Ṣé ẹ̀ ti dà sọ́ọ̀lù dẹ́ ẹ̀rọ lẹ́ǹgbà ẹ̀? Ẹ̀yin ìlú Ọlọ́run, torí ẹ jẹ́ ẹni tí mo máa ń respect. Ẹ rí i pé gbogbo ọ̀rọ̀ tí mo sọ throughout, respect ni mo fi ń bá yín sọ̀rọ̀. Ẹ má dánwó ẹ̀wò mọ́ láyé yín, nílé ayé yín, ẹ má dánwó ẹ̀wò mọ́. Ohun tí Ìgbòho bá ṣe, gbogbo àwa ọmọ Yorùbá la sọ, gbogbo àwa ọmọ Yorùbá díẹ̀ la ṣe. Ó dá mi lójú pé àwọn ọmọọṣẹ́ yín tí wọ́n ń tẹ̀lé yín gan, ìpè lọ́wọ́ máa gbé yín ṣẹ́, torí gbogbo àwọn ọmọọṣẹ́ yín tó ń tẹ̀lé yín yẹn, ẹ ọgbà ti Ìgbòho látàyé dọ̀hùn. Wọ́n mọ̀ pé nǹkan tí Chief Sunday Igboho bá ṣe, gbogbo ọmọ Yorùbá ló ṣe. Àbí ṣé wọ́n sọ fún yín pé jàǹdùkú ni wá ni? We are educated in our midst, we have graduates, we have skillful people. A ní àwọn tó ní PhD, BSc, OND, a ní àwọn tó ní master degree tí wọ́n dẹ̀ wà láàrin wa, torí wọ́n mọ̀ pé self determination is not about pé bí àwọn ń dá lùrú àbí kankan. No, it's putting things straight. Kò ń ṣe ewu yìí ló jẹ́ kẹ́ síwájú ibi tí wọ́n ti ń pa àwọn èèyàn yẹn ni. Ṣèbí iṣẹ́ tẹ́ gbà ní, ẹ̀ ń gba salary, ẹ̀ tún wá ṣe nìyẹn. Ẹni tó tún wá ṣe, ẹ̀ tún ń gbógun tì. Ṣèbí tẹ̀ sọ síta lélẹ̀, kéwó lámọ̀ tó wà nù yín tẹ̀ sọ síta. Bàbá, ẹ kẹ lọ ronúpìwàdà, á da kẹ lọ ronúpìwàdà. Mo mọ̀ pé dá mi mọ̀ dáadáa, kẹ máa rántí pé mo ti interview yín rí ní Ọ̀yọ́ State nígbà táwa bọ Òkè Ìbàdàn, tá bọ gbogbo òòṣà tó wà nílẹ̀ Yorùbá. Nígbà yẹn la ṣẹ̀ṣẹ̀ fẹ́ bẹ̀rẹ̀ Yorùbá Nation. I invite yín nígbà yẹn, oníkẹ̀kẹ́ ló invite yín, Kwozim kì í ránṣẹ́ Oòduà, kí o tó di pé àwọn èèyàn get pé politician ni wọ́n. Ìbáwọn ló invite yín wá, ta bẹ́ ajá, ta ṣe oríṣiríṣi, ta tí a rúbọ, ṣe gbogbo ẹ̀ pé kí Yorùbá Nation ta fẹ́ bẹ̀rẹ̀ kó lè tùbà, kó lè túṣẹ́. Ẹ wà bẹ́ẹ̀ gbà tí wọ́n ń jíṣẹ́ fún wa, tí wọ́n náà máa gbalẹ̀ Yorùbá, kókó lè dà bí pé kò ní sọ́nà, pé á dàbí pé kó sọ́nà mọ́ tó bá kù díẹ̀ ká gbà. Ẹ wà ń bẹ̀ kẹtù wá gbọ́ kọ́tẹ́ yìí náà tí wàá ń sọ nísìnyí. Ẹ̀yin ni wọ́n lọ́hùn. God bless you all. Ẹ má gbàgbé, ẹ like, ẹ share, ẹ comment, kẹ tẹ notification bell yín, so that tó bá ṣe ń jábọ́ báyìí ní àjà balẹ̀, ẹ̀yin lẹ kọ́kọ́ máa máa rí. God bless you all.